Ó ṣẹlẹ̀ pé lọ́jọ́ yẹn, I was in class, mo ń try láti get them to keep quiet and cooperate with me. So nígbà ìgbà yẹn, mo fẹ́ lè ní mo wà emotional. I am still emotional. So ó ṣẹlẹ̀ ìgbà tí wọ́n ọ̀rọ̀ yẹn ṣáà lọ bákanbákan ṣáà tí mo bú sẹ́kún pé, ah, I started crying.
Teacher, I know your worth, your knowledge, passion and stress. I can never pay. I came to you for knowledge. You taught me to read and write.
Ẹ kú dédé wòyí, gbogbo olùgbọ́ wa káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Abíọ́lá Ọlápàdé láti iléeṣẹ́ African Children's Network Television. Ẹ káàbọ̀ sórí ètò wa, Teachers Experience. Níbí pẹ̀lú mi, mo ní àlejò pàtàkì tí orúkọ wọn ń jẹ́ Omidan Tèmítọ́pẹ́ Tàlàbí. Wọ́n á máa jíròrò pẹ̀lú wa nípa ìrírí wọn àti àwọn ìdojúkọ tí wọ́n ní nínú iṣẹ́ ìkọ́ni. Ẹ máa bá wa ká lọ. Ẹ kú ìjókòó, Omidan Tèmítọ́pẹ́, ẹ káàbọ̀ sórí ètò wa.
Kúlé.
Ní ṣókí, ẹ jọ̀ọ́, ẹ introduce ara yín, ibi tá a gbé bí yín, gbogbo ohun tẹ́ fẹ́ ká mọ̀ nípa bẹ́ ṣe dàgbà.
Orúkọ tèmi ni Omidan Tèmítọ́pẹ́ Tàlàbí. Ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, ọmọ bíbí ìlú Ọ̀yọ́, Ìbàdàn la sì bí mi sí. I'm a graduate of Adekunle Ajasin University from the Department of Guidance and Counseling.
Ó dáa. Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ìkọ́ni àti kí ló fún yín ní ìmísí pé à, iṣẹ́ yìí ó wù mí o, iṣẹ́ kíkọ́ni yẹn gangan ni mo fẹ́ yàn láàyò?
Iṣẹ́ nǹkan tó jẹ́ kí iṣẹ́ olùkọ́ kó wù mí, mi lè sọ ìgbà ìṣẹ̀lẹ̀ kan pàtó, ṣùgbọ́n mo notice pé láti kékeré ni mo ti like ká máa kọ́ ọmọdé, and mo jẹ́ ẹnìkan tó like kó kó ọmọdé mọ́ra. So àti ìgbà tí mo ti jáde secondary school, nígbà yẹn ni mo ti ń ṣiṣẹ́ olùkọ́, ṣùgbọ́n mi ò lọ fully nígbà yẹn torí mo kàn lọ ṣe díẹ̀ pé ká fi ní experience kéékèèké.
Sínú ẹ̀.
So ìgbà tí mo lọ fully nínú iṣẹ́ olùkọ́ was in 2022, and I got the opportunity from Governor Seyi Makinde 2024, this recruitment that he did 2024. So
Ṣé lè jíròrò pẹ̀lú wa àwọn ìrírí tẹ́ ti ní ní dídára àti ní ìdàkejì ẹ̀ tẹ́ ní nínú iṣẹ́ ìkọ́ni látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀?
Nínú iṣẹ́ yìí, kò really sí púpọ̀ tí mo, torí mo ṣì kéré ní ìdí iṣẹ́ yìí, so kò really sí experience, ṣùgbọ́n experience kan tí mo ní nígbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìjọba tí Governor Ṣèyí Mákindé fi síta ni wípé mo lọ sí ní last year, mo lọ sí class JS3. Mo ní ìdojúkọ nípa class control, ká control àwọn ọmọ, and ó ṣàjòjì sí mi bákanbákan torí private tí mo ti ń bọ̀ kò fẹ́ẹ̀ sírú nǹkan bẹ́ẹ̀. So ìgbà tí mo dé public settings, mo wò pé, ah, kò yẹ kí ó yàtọ̀, ṣùgbọ́n ó yàtọ̀ gan. So ìgbà tí mo dé class lọ́jọ́ yẹn, mo ní, ah, ẹ dákẹ́, at least wàá dákẹ́, wàá fi gbọ́ nǹkan tí mo fẹ́ sọ ni, kì í ṣe pé wàá máa sọ̀rọ̀, wàá máa sọ̀rọ̀. Báwo ló yà ṣe fẹ́ gbọ́ra wa yé? So Ó ṣẹlẹ̀ pé lọ́jọ́ yẹn, I was in class, mo ń try láti get them to keep quiet and cooperate with me. So nígbà yẹn mo fẹ́ lè ní mo wà emotional. I am still emotional. So ó ṣẹlẹ̀ ìgbà tí wọ́n ọ̀rọ̀ yẹn ṣáà lọ bákanbákan ṣá, tí mo bú sẹ́kún pé, ah, I started crying. Then I went to my principal then, my principal, Mrs. Alade. She called me to her office and she was like, "Ah, ó ní sunkún fún wọn.
Hey.
Ó ní sunkún fún wọn, tó bá ti sunkún fún wọn, á máa ṣe é pé àwọn ti rẹ́yìn teacher." And so she was like, "Ah, iṣẹ́ tó ṣì máa ṣe fún more than how you are going to spend 35 years here. So I have to be strong." And from then on, láti ìgbà yẹn, mo bẹ̀rẹ̀ sí ní mú ọkàn mi ní ọkàn akin pé nílé pé, ah, ẹ̀yin ọmọ yìí lè, èmi náà lè.
Ẹ̀yin náà lé ẹ̀ nígbà. So àwọn ìgbésẹ̀ wo lẹ gbé tó fi jẹ́ pé àyè olùkọ́ leléyìí o, àyè ọmọ akẹ́kọ̀ọ́ lélẹ̀, àwọn ìgbésẹ̀ wo lẹ gbé lórí?
Mo bẹ̀rẹ̀ sí ní wo àwọn olùkọ́ tó ti pẹ́ ní ìdí iṣẹ́ yìí. Mo bẹ̀rẹ̀ sí ní wò wọ́n as case study. Wọn ò mọ̀ pé mò ń wò wọ́n as case study. Mo ń wo àwọn tí wọ́n táwọn student tí mo lè láwọn student yẹn bẹ̀rù. Mo dẹ̀ lè mo ń wo àwọn tí mo lè ní àwọn student yẹn rí tí wọ́n really bẹ̀rù.
Tí wọ́n Bẹ̀rù.
So mo ń wo bí wọ́n ṣe ń ṣe. Mo dẹ̀ tún padà wò pé kò pọn dandan pé with the mindset, kò yẹ kí n lọ sí class with the mindset pé kí àwọn ọmọ lè like mi. So later mo wò pé later náà máa padà like mi, kì í ṣe pé dandan dandan kó kó like mi.
Ẹ máa force wọn pé
So mo notice pé discipline, you have to be disciplined, and I checked, mo wò lára àwọn ọ̀gá mi tí mo bá lẹ́nu iṣẹ́, a lot of them are disciplined, and the way they interact with the student, they are not disciplined in a harsh manner pé kí wọ́n burú mọ́mọ́ bọ̀. Nǹkan tó bá yẹ kí wọ́n ṣe lásìkò tó yẹ kán ṣe, wọ́n ṣe, àwọn ọmọ yẹn dẹ̀ mọ̀ wọ́n sí. So èmi náà bẹ̀rẹ̀ sí ní follow footstep wọn. Mo dẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní wo, mo lọ wo, mo wo àwọn YouTube videos, mo kà àwọn nǹkan kankan nípa class control and all that. So.
Okay, is there any day that you regretted joining the teaching profession?
Teacher.
Mo rọ gbogbo àwa ènìyàn láti máa wo ètò iléeṣẹ́ African Children Network, ètò akọ́nilọ́gbọ́n, ètò akọ́mọlóye, ètò tó ní í ṣe fún àwọn ọmọ wa, ètò tó ní í ṣe tó ń kọ́ àwọn òbí pàápàá ní ẹ̀kọ́, ètò tó dára, ètò tó wuyì tí ó wúlò fún àwùjọ wa fún ọjọ́ ọ̀la ni. Ẹ jẹ́ ká máa wò ó.
Is there any day that you regretted joining the teaching profession? Tẹ́kọ̀ọ́ pé, ah, ìbá ti mọ̀, kí n má wulẹ̀ tiẹ̀ try rárá, kí n má gbaṣẹ́ yìí rárá rárá.
Kò tí ì really sí ọjọ́ náà torí ó jẹ́ iṣẹ́ kan tí mo yàn láàyò. Mo dẹ̀ nǹkan tí mo bá ti like, mo like ẹ̀ náà ni. Kò really sí Much nǹkan tí mo lè àti lè wá sọ o, ó sì lè padà wá ṣẹlẹ̀ bọ̀.
Passion, any passion much. But lọ́wọ́ báyìí.
Lọ́wọ́ báyìí, kò tí ì sí. Tí nǹkan bá ṣẹlẹ̀, màá padà, màá lọ tún rò, màá research, màá kà á, mo lè kà á lórí, màá lọ Google, màá ka àwọn nǹkan kan nípa ẹ̀, báwo la ṣe lè ṣe é, and màá tún wo àwọn kan tó jẹ́ ọ̀gá mi, àwọn kan á sọ ìrírí wọn, màá tún mú, màá tún fi so mi sí really.
Ìjọ́ wo ni inú yín tiẹ̀ dùn tẹ́ wò pé, ah, pé Ọlọ́run ṣeun o tí mo join iṣẹ́ yìí o, tínú yín dùn jù láti ìgbà tẹ́ ti gba iṣẹ́ ìkọ́ni yìí?
Ọjọ́ tí inú mi dùn jù.
Jẹ́ tí n bá gba Salary.
salary. Ẹ má sọ fún mi pé ẹ like owó.
Owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Then advice wo lẹ fẹ́ fún àwọn òbí lórí pé kí wọ́n lè jẹ́ kí ẹ̀kọ́ kó lọ smoothly láàárín olùkọ́ àti akẹ́kọ̀ọ́? Role wo lẹ feel pé ó yẹ kán play?
Òbí ní role púpọ̀ láti play, torí nísìnyí a ní ọ̀pọ̀lọpọ̀ òfin tó de teacher, ṣùgbọ́n òbí míì rò pé school náà ti ń kọ́ wọn ní gbogbo ẹ̀. Láti as òbí, ó yẹ kó o lè kọ́ ọmọ ẹ náà díẹ̀ níwọ̀nba àsìkò péréte náà lò pẹ̀lú àwa teachers. Nǹkan tó yẹ kó o jẹ́ kó ọmọ ẹ mọ̀, jẹ́ kó ọmọ ẹ mọ̀. Wọn kọ́ má dá gbogbo ẹ̀ lé teacher lórí à teacher ni yóò ṣe é, ẹ lọ bá àǹtí ẹ. There are a lot of things táwọn ọmọ yẹn ò mọ̀ àbí táwọn ọmọ yẹn mọ̀ tí wọ́n mọ̀ sí òdì, nítorí pé òbí ò kò tiraka, kò gbé ìgbésẹ̀ láti mọ̀. Àti pé mo tún wá notice pé ọ̀pọ̀lọpọ̀ òbí ló fẹ́ jẹ́ ọ̀rẹ́ sọ́mọ ẹ̀. Àní kẹ́ máa ń ṣọ̀rẹ́, ṣùgbọ́n ẹ ti fi àyè òbí lẹ̀.
Kán instill knowledge Sí wọn, morals.
Bẹ́ẹ̀ ni. You must instill disciplines and morals into a child. Ẹ gbọ́dọ̀ ní pé torí pé mo fẹ́ kí ọmọ mi like mi.
Nífẹ̀ẹ́ mi.
Ọyẹ ọmọ ẹ máa like. Àwa náà gbà tá à ń dàgbà, a lot of us ni ò like ìyá wa àti bàbá wa tó ráwọ̀ pé wọ́n ti burú mọ́ mi jù.
pé wọ́n burú.
Ṣùgbọ́n later later, a padà wò pé ó máa ń láwọn situations kan téèyàn máa wà téèyàn máa ní, if not for the training, if not for home training, it's not that I cannot do this o, but because of home training, ó padà yé wa.
Tọkọ mi.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí ìsìn wọn, mo ìfẹ́ lè ní kò yé wọn àbí mi mọ bọ́n ṣe fẹ́ ṣàárín.
Ayé ti dáyé
Gen Z.
Gen Z. Ọ̀gá.
Gen Z, so.
Kí lẹ wá fi pé ó lack ní education system Nàìjíríà yìí tẹ́ fi pé ó ń fa ọwọ́ ẹ̀kọ́ sẹ́yìn?
Ní Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ a lack nǹkan tó pọ̀ ní from my own point of view, torí ní mo fẹ́ fi ní private schools tí mo ti, a lot of private schools are ahead of public schools. It's not like they are ahead, but the way they use computers and ICT and everything, it is not, kò wọ́pọ̀, lílò rẹ̀ ò wọ́pọ̀ ní public school. So a lot of even computer tá à ń kọ́, it is still theory. So we need a lot of practicals with these students. So kí nǹkan tá à ń fẹ́ kíjọba bá wa look into. So we need a lot of practicals. Gbogbo nǹkan lè jẹ́ theory, theory, theory.
Gbogbo. Then àwọn irú ìgbésẹ̀ wo lẹ máa ń gbé fún àwọn ẹ pé àwọn ọmọ ò rí bákan náà?
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbésẹ̀ wo lẹ máa ń ṣe tẹ máa fi ń support àwọn ọmọ tó máa ń struggle academically? Báwo lẹ ṣe ń ràn wọ́n lọ́wọ́?
Ọ̀nà téèyàn lè gbà nínú ẹ kó ṣe extra lesson, extra lesson àbí kí ó lọ bá teacher. Ó lọ́pọ̀lọpọ̀ ọmọ ni ò ní àǹfààní láti jẹ́ ṣe extra lesson, àti pé ọmọ tó bá struggle fún kíkà, ìgbà míì ó máa ń wà genetics, tó jẹ́ pé àti Àti family, tó bá jẹ́ pé later in life, ọmọ míì máa slow níbẹ̀rẹ̀, jẹ́ pé later ó máa pick up.
Àti family. tó bá
Ọmọ mi dẹ̀ lélẹ̀, a tún gbọ́dọ̀ wo ibi tí ó nǹkan tó like jù. But nǹkan tí mo lè ṣe is visual education. It works a lot. Nǹkan mo ti try ẹ̀ rí ní fún àwọn ọmọ tí wọ́n lack, tí mo fẹ́ lè ní wọn ò ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ wọn.
Visual presentation of education. Ẹ mọ̀ pé gbogbo ìgbà theory, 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 Ọpọlọ ọpọlọ, èmi ò lè imagine, but tẹ́ bá fi hàn án lójú screen, á wà lórí ẹ̀, ó máa wò pé à, nǹkan yìí Wọ́n show ẹ̀ báyìí.
Theory ni. á wà lórí Wọ́n draw ẹ̀ báyìí, wọ́n ṣe báyìí.
Torí ẹ̀ mo ṣe ní practicals nígbà míì. What we see most times sticks to our brain Than what we hear most of the time.
Brain.
So.
Nice. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ṣiṣẹ́ olùkọ́, iṣẹ́ wo míì lẹ bá sọ pé ẹ bá yàn láàyè pé tí n bá ṣe tíṣà o, bóyá pilot ni mi bá jẹ́ báyìí o, bóyá banker ni, bóyá doctor ni o, bóyá kìíní?
Tí mi bá ṣe teacher, àtilẹ̀ mo ti ní passion for teacher náà bọ̀.
Teacher or nothing.
Tí mi bá ṣe teacher, mi bá go into fashion designing or something like that.
Oh,
So, but for my professional, it has always been a teaching. It has always been a teaching job for me.
So advice wo lẹ fẹ́ fún àwọn ọ̀dọ́ bíi tiwa tó ń gbèrò pé iṣẹ́ tíṣà yìí náà lèmi náà fẹ́ yàn láàyè o? Advice wo lẹ fẹ́ fún wọn? Àbá àwọn míì tán tẹ̀ wò pé èmi tíṣà kẹ̀, ẹ Ọlọ́run má jẹ́, èló ló ń pa, èló ló ń gbà?
Ẹ kò sówó lórí ẹ̀ náà.
Advice wo lẹ fẹ́ fún ẹ dẹ̀ like ẹ̀ tó yẹ ó yẹ, advice wo lẹ fẹ́ fún àwọn ọ̀dọ́?
I mean, their passion for something is important. But tó bá wò pé o fẹ́ go into teaching job kí n kàn fi máa rí owó pé kò really sówó nínú iṣẹ́ teaching, kò sí owó nínú iṣẹ́ teacher lọ títí, ṣùgbọ́n mo believe pé èrè wà ń bẹ̀, torí gbogbo òṣìṣẹ́ banker náà kò gba salary ọ̀sẹ̀ kan, ó ti tán.
Owó,
And it's the same
Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o.
It's the same thing generally. So ká má wo owó, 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 owó. We should look at the value we want to pass on these children. A lot of these children want to learn, want to go to, want to do some things, but because they kò sí owó àti àwọn nǹkan kan, èèyàn á wò pé à, kò kúkú sówó ń bẹ̀, mi ò ṣe. Ó rọ́mọ kan kékeré tó lè kàn ràn lọ́wọ́, wọ́n wò pé à,
Èló ọ̀rọ̀ lè fún mi lówó.
We should look at the value that we are placing on these children. Just look at the value that you are contributing. See it as your own part of contribution to the society. This is what I have to give to the society, and that's it.
I really love this conversation. It is really insightful and impactful.
Thank you.
So thanks, ẹ ṣé gan tẹ wá, tá a pè yín, tẹ dá wa lóhùn.
Thank you.
Mo lérò pé lọ́jọ́ mi tá a bá pè yín, ṣe máa dá wa lóhùn.
No, no problem.
Ẹ ṣé gan.
Yes, ma.
Láti ọ̀dọ̀ adarí wa pátápátá, Aṣíwájú Adékúnlé Abíọ́nà, wọ́n ní ká fún yín ní token kẹ́ fi ṣe owó ìrìnsẹ̀.
Ẹ ṣé. Ẹ ṣé gan ni.
Láti iléeṣẹ́ wa African Children's Network Television, wọ́n ní ká fún yín ní eré pé ẹ ṣé o, ẹ kú ìdìde o, I appreciate pé ẹ wá síbí báyìí o.
Ẹ ṣé o. Thank you. You're welcome.
Ẹ̀yin olùwò wa, mo lérò pé ẹ ti kọ́gbọ́n, ẹ ti gbọ́ gbogbo ohun tó sọ látàárọ̀, ẹ dẹ̀ ti rí nǹkan dìmú níbẹ̀. Ẹ ṣé, àdúpẹ́. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́.